إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن انتهج نهجه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó ṣe ní ìrọ̀rùn fún wa láti tún pàdé ní àyè alálùbáríkà yìí. Àtọ̀rọ̀ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kí ó máa bá òjíṣẹ́ náà àti àwọn aráalé rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ títí di ọjọ́ ìgbéǹde alqiyama, kí Ọlọ́run bá kí ó máa ṣàìkàwá kún wa. Lẹ́yìn náà, bi idhnillahi ta'ala, a ó tẹ̀síwájú nínú kíkà látinú tírà aqidatu tawhid. Ní ìjókòó tí ó gbẹ̀yìn, a bẹ̀rẹ̀ àlàyé ní abẹ́ ẹ̀ka ẹlẹ́ẹ̀kẹfà, alhukmu bi ghayri ma anzalallah, ìyẹn ìdájọ́ mímáa fi nǹkan míì tó yàtọ̀ sí ti Ọlọ́run Ọba tó sọ̀kalẹ̀ mímáa fi ṣèdájọ́. A ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé ní abẹ́ eléyìí. A ó tẹ̀síwájú nínú àlàyé lábẹ́ àlàyé tí a fún onítìrà mú wá nípa gbólóhùn Ọlọ́run Ọba, Ọba àlekèọlá, tí ó ń sọ nípa àìní ìgbàgbọ́ gbogbo ẹnikẹ́ni tó bá wù láti máa wá ìdájọ́ lọ sí ọ̀dọ̀ àwọn òrìṣà. Alam tara ila alladhina yaz'umuna annahum amanu bima unzila ilayka wa ma unzila min qablik yuriduna an yatahakamu ila at-taghut wa qad umiru an yakfuru bihi wa yuridu ash-shaytanu an yudillahum dalalan ba'ida. Wọ́n ní Ọlọ́run ọba alẹ́kẹ́ọ́lá, wọ́n ní èdè òjíṣẹ́ wa, ǹjẹ́ ìwọ rí àwọn tí wọ́n ń fọ́nu yípe dájúdájú àwọn gba ohun tí a sọ̀kalẹ̀ fún ọ, àwọn gbàgbọ́, àwọn gba ohun tí a sọ̀kalẹ̀ síwájú rẹ, wọ́n gbàgbọ́. Ṣùgbọ́n èyí tó bá ta fi ni wọ́n ń fọ́nu ni wípé èyí tí wọ́n láwọn gbàgbọ́ yẹn wọn ò gbàgbọ́, nítorí pé yuriduna an yatahakamu ila taghut. Tí wọ́n bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ ni, tí wọ́n bá gba ń tà sọ̀kalẹ̀ fún òjíṣẹ́ wa gbọ́ àti ń tà sọ̀kalẹ̀ síwájú ẹ̀ gbọ́ ni, wọn kò bá kí máa wá ìdájọ́ lọ sí ọ̀dọ̀ àwọn òrìṣà. Wa qad umiru an yakfuru bi, lẹ́yìn ìgbà tí wọ́n ti pa wọ́n láṣẹ pé kí wọ́n ṣe kèfèrí pẹ̀lú àwọn òrìṣà wọn wọ̀nyẹn. Wa yuridu ash-shaytanu an yudillahum dalalan ba'ida. Bákan náà ni shaytan ó fẹ́ láti sọ wọ́n nù, láti nù wọ́n ní ànù tí ó jìnnà tẹfẹ́tẹfẹ́. Àfààní gbólóhùn pé yaz'umuna yẹn ìní Ọlọ́run bá fi lé ìmánì jìnnà sí wọn, ipe yaz'umun wọ́n ń fọ́nu ni, kò sí ìmánì lọ́kàn wọn. Wọ́n ní fa inna yaz'umun innama yuqalu ghaliban liman idda'a da'wa huwa fiha kadhib. Ipe lọ́pọ̀ ọgbà gbólóhùn yaz'umuna yẹn wọ́n á máa lò ní fún gbogbo ẹni tó bá pe nǹkan kan mára rẹ̀ tó sì jẹ́ sí pé irọ́ ní ń pa nípa in tó ń pè mára rẹ̀ yẹn, limukhalafatihi limujibihi, nítorí pé ó yapa in tí ó jẹ́ kí in tó ń pè mára rẹ̀ yẹn kó jẹ́ ẹ̀tọ́ rẹ̀.
Ó ní wa amaluhu bima yunafiha, àti ṣíṣe ntí ó ń tako ohun tó ń pè mára rẹ̀, ṣíṣe níṣẹ́. Ó ní yuhaqqiqu hadha qawluhu wa qad umiru an yakfuru bihi. Ó ní láti tó fi àlàyé yẹn nílẹ̀, àwọn ìdí gbólóhùn Ọlọ́run Ọba tí ó sọ nínú àyà yẹn pé wa qad umiru an yakfuru bihi, ntí wọ́n ń wá dájọ́ lọ sọ́dọ̀ rẹ̀ yẹn, wọ́n ti pa wọ́n láṣẹ pé kí wọ́n ṣe kèfèrí pẹ̀lú ẹ̀. Wọ́n lè anna kufra bit-taghuti ruknu tawhid, nítorí pé ṣíṣe kèfèrí pẹ̀lú àwọn òrìṣà òpó nínú àwọn òpó ìṣe Ọlọ́run Ọba láàṣọ, kama fi ayatil Baqara, gẹ́gẹ́ bí ó ṣe wá nu aya suratul Baqara. Ó ní fa idha lam yahsul hadha rukun, ó ní tí a ò bá rí òpó yìí, lam yakun muwahhida, ẹni tí yóò bá sí òpó yìí nínú àkídà rẹ̀, a ò lè ká kún ọ̀kan nínú àwọn tí wọ́n ní tawhid. Wa tawhidu huwa asasul iman, pé tawhidu yìí òun náà sì ni ìpìlẹ̀ imani, alladhi tasluhu bihi jami' al-a'mal, ètò jásí pé nítorí imani yìí náà ni gbogbo iṣẹ́ yóò fi máa gún régé. Tí kò bá sí imani, gbogbo iṣẹ́ tí èèyàn bá ń ṣe ìkàn dára rẹ̀ láàmú ni. Ó ní wa tafsudu bi adamihi, gbogbo iṣẹ́ pátá yóò bàjẹ́ tí kò bá sí tawhid. Kama anna dhalika bayyinun fi qawlihi, gẹ́gẹ́ bó ṣe jẹ́ sí pé eléyìí nǹkan tó fojú hàn ní nínú gbólóhùn Ọlọ́run Ọba àlekè ọlá tó ní faman yakfur bit-taghut, ìyẹn ni pé èèyàn lè nígbàgbọ́ nínú Ọlọ́run àyàfi lẹ́yìn ìgbà tó bá ṣe kèfèrí pẹ̀lú gbogbo nǹkan tó yàtọ̀ sọ́lọ̀. Èèyàn ní gba nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́run gbọ́ lásìkò tí sì ń sọ pé òun ṣe kíni, òun gbọ́ Ọlọ́run gbọ́. Ìmánì sí Ọlọ́run àti ìmánì sí nǹkan míì wọn ò gbọ́dọ̀ papọ̀ lọ́kàn ẹ̀dá lẹ́ẹ̀kan náà. Ó gbọ́dọ̀ ṣe kèfèrí sí gbogbo tó yàtọ̀ sọ́lọ́run kí ìmánì rẹ̀, ìgbàgbọ́ rẹ̀ sọ́lọ́run kó tó lè ráyè ìjókòó nínú ọkàn rẹ̀. Eléyìí ló fà tí Ọlọ́run bá fi ní faman yakfur bit-taghuti wa yu'min billah, wa yu'min billah, lẹ́yìn ìgbà tó ti ṣe kèfèrí pẹ̀lú gbogbo nǹkan míì tí wọ́n jọ́sìn fún tó yàtọ̀ sọ́lọ́run, lẹ́yìn náà ó wá gbọ́ Ọlọ́run Ọba gbọ́. Faqad istamsaka bil-urwatil wuthqa, dájúdájú ẹni tó àwọn ti ṣe kíni, ó ti gbá okùn tó le, ó ti gbá mú. Wa dhalika anna at-tahakum ila at-taghuti imanun bihi, ó ní nítorí wípé mímá wá ìdájọ́ lọ sọ́dọ̀ àwọn òrìṣà, ó ń túmọ̀ sí pé èèyàn ní kíni, èèyàn ní ìgbàgbọ́ sí wọn ni. Eléyìí ni ibi tá a dúró ní ìjókòó tí ó síwájú. Afáwa tẹ̀síwájú, ó ní wa nafyul imani amman lam yahkum bima anzalallah yadullu ala anna tahkima shar'i Allahi imanun wa aqida. Ó ní lílé ìmánì jìnnà sí gbogbo ẹni kẹ́ni tí kò fi ìdájọ́ Ọlọ́run Ọba ṣiṣẹ́, ìtọ́lọ́run Ọba sọ̀kalẹ̀ kò fi ṣiṣẹ́. Ó ní yadullu ala anna tahkima shar'i Allahi imanun wa aqida. Eléyìí fi hàn wípé mímá fi ṣẹ̀ríà Ọlọ́run Ọba ṣiṣẹ́ ń bẹ nínú ìmánì, ìsì ń bẹ nínú àdìọ́kàn. Wa ibadatun lillahi yajibu an yadina biha al-muslim, àti pé ìjọsìn ní fún Ọlọ́run Ọba tó ràn yàn kí mùsùlùmí kó fi ṣe kíni, kó fi máa jọ́sìn fọlọ́run. Fala yuhakkamu shar'u Allahi min ajli anna tahkimahu aslaha linnas. Ó ní wọn kì í fi ṣẹ̀ríà Ọlọ́run Ọba ṣiṣẹ́ nítorí pé ṣẹ̀ríà Ọlọ́run òun ni ó fi dáa jù fáwọn èèyàn. Wa adbatu lil amni faqat, àti pé tá a bá fi ṣẹ̀ríà Ọlọ́run Ọba ṣiṣẹ́ yóò jẹ́ ká ní ìfàyàbalẹ̀. Ó ní àwọn kì í fi ṣẹ̀ríà Ọlọ́run Ọba ṣiṣẹ́ nítorí èyí nìkan. Wípé nítorí bàtà ìfẹ́ fi ṣẹ̀ríà Ọlọ́run Ọba fi ṣiṣẹ́ ni pé lápèjúwe, tá a bá ní olè, tá a bá mú olè, gbogbo olè tí ìdájọ́ ṣẹ̀ríà bá dálé lórí, ẹ jẹ́ á gé ọwọ́ rẹ̀. Ṣé wọn pé olè tí wọ́n gé ọwọ́ ẹ̀, tá a bá fẹ́ ṣe tàtúbíkù ṣẹ̀ríà, kì í ṣe pé a lọ gé ọwọ́ rẹ̀ ní kọ̀rọ̀ ni o, tí ó bá jáde lọ́la tí ó wá sọ pé kánsà ni ó mú èékánná òun, làwọn dókítà fi ní kí wọ́n gé láti bo látọ̀run ọwọ́, nítorí pé nígbà tí wọ́n fẹ́ gé ọ̀run ọwọ́ náà wọ́n lọ gé ní kọ̀rọ̀ ni. Pé ẹ wá bò wá láṣìírí, àní ẹ má gé, ṣùgbọ́n ẹ má jẹ́ káwọn yẹn gbọ́. Eléyìí ti kó ń ṣẹ̀ríà Ọlọ́run. Ṣẹ̀ríà Ọlọ́run á gé ní gbangba ni. Ọlọ́run ní kí àwọn tọ́ ifá, àwọn èèyàn nínú àwọn olùgbàgbọ́ òdodo, kí wọ́n ṣe kíni, kí wọ́n wá rí tàtìbíkù yẹn, nítorí pé àǹfààní rẹ̀ náà ni pé kéèyàn lè rí pé ìjọ tó ẹni tí bá ń jalè, ìjọ tó bá tiẹ̀ wọn náà, Irú tí wọ́n ṣe fẹ́lẹ̀ yìí wọ́n ṣe kí ni wọ́n ṣe fún ẹ sì rí i pé ẹni yún aburú ṣíṣe bẹ́ẹ̀ kò ní ma lórí rẹ̀ nìkan. Wọ́n sọ pé ọmọ alágbájá ni, ọkọ lágbájá ni, bàbá lágbájá ni. Ẹ rí i pé wọ́n jókòó pé hey, ìjọ tó wọ́n bá tiẹ̀ wọ́n fa, tí wọ́n bá ṣe irú eléyìí fún òun, irú ojú wo ni àwọn ọmọ òun ó fi máa wò ó, irú ojú wo ni làwọn ẹbí òun ni wọ́n fi máa wò ó. Eléyìí àǹfààní tó ní lórí àwùjọ ni pé téèyàn bá rí ẹni tí wọ́n ṣe é fún ní gbangba tí gbogbo èèyàn rí, tí gbogbo aráàlú rí, oníkálukú ó máa sá fún àti kó sínú irú kíni, irú iṣẹ́ tó ṣokùnfà tá a fi ṣe irú ìdájọ́ yẹn. Káwá torí ìyẹn káwá ní àwọn olè ti pọ̀ jù, nítorí pé àwọn olè ti pọ̀ jù, káwá ní ó dá àsìkò táwa lu ṣẹ̀ríà Ọlọ́run ó ṣe kíni, ó tó. Nítorí ìyẹn la fi fẹ́ ṣe ṣẹ̀ríà Ọlọ́run. Àfọ̀ onítìrà ni a kì í lo ṣẹ̀ríà Ọlọ́run nítorí pé òun ló dáa jù fáwọn èèyàn, àti pé nítorí pé tá a bá lò òun ni ó jẹ́ kí a ní fàyàbalẹ̀. Ó ní rárá, ó ní fa inna ba'da an-nas yurakkizu ala hadha al-janib. Ó ní torí pé a rí ìbẹ́nu àwọn èèyàn tó jẹ́ sí pé agbègbè tóun máa ń ṣe kíni, tó máa ń concentrate lé lórí nìyẹn. Wa yansa al-janib al-awwal, yóò wá gbàgbé agbọn àkọ́kọ́. Kí la gbọn àkọ́kọ́? Òun náà ni wípé à ń ṣe á lo ṣẹ̀ríà yẹn nítorí pé òun lẹ̀sìn, kì í ṣe nítorí àǹfààní tí ń bẹ ń bẹ fún wa nìkan. Naam, ara àǹfààní tá a bá lò, ṣùgbọ́n kì í ṣe nítorí àǹfààní yẹn nìkan, bí kò ṣe pé nítorí pé Ọlọ́run ló ní ká ṣe kíni, Ọlọ́run ló ní ká lò. Wọ́n ní wa yansa al-janib al-awwal wallahu subhanahu qad aaba man yuhakkimu shar'a Allahi li ajli maslahati nafsihi. Ó ní Ọlọ́run ọba ó fi ẹnu àtẹ́ ba gbogbo ẹni tó bá ń lo ṣẹ̀ríà Ọlọ́run nítorí maslaha orí ara rẹ̀. Ìyẹn ni pé ibi tí ṣẹ̀ríà bá ti bá a láàmú, ibi tí ṣẹ̀ríà bá ti bá a láàmú, ibẹ̀ ni ó ti lo ṣẹ̀ríà. Tẹ́ bá ní ṣẹ̀ríà gba ọkùnrin mùsùlùmí láàyè kó fẹ́ yàwó mẹ́rin, ó ní masha Allah, Ọlọ́run ló wí bẹ́ẹ̀ o. Kò wá ní ní orin míì tí ó máa kọ nínú ṣẹ̀ríà ju orin ìyàwó mẹ́rin lọ, torí bó ṣe ó dọ́gba pẹ̀lú ìfẹ́ inú rẹ̀. Tí ṣẹ̀ríà bá sọ pé 12 gan ni inú rẹ̀ ò bá dùn, ó dọ́gba pẹ̀lú kíni, pẹ̀lú ìfẹ́ inú rẹ̀. Kì í ṣe nítorí pé Ọlọ́run ṣe lófin, ṣùgbọ́n nítorí pé ó ṣe déédéé ìfẹ́ inú, torí pé maslaha tiẹ̀, àǹfààní tiẹ̀, èyí tó wù ú ṣẹ̀ríà mú wa. Ṣùgbọ́n tẹ́ bá ní haramu ni kéèyàn gba loan tí ó attract rìbá, gbogbo sẹ̀mí rẹ̀ ilé loan ló fi kọ́, ọkọ̀ loan ló fi rà, bàtà rẹ̀, àwọn bàtà tí ń wọ̀ lóònù ni, àwọn fìlà tí ń dé lóònù ni, àwọn aṣọ tí ń wọ̀, ẹlòmíì sẹ̀mí rẹ̀ bẹ́ẹ̀ ni, lórí rìbá ní fi ń ṣẹ̀ṣẹ̀ mi. Tẹ́ bá sì fi gbogbo ọjọ́ ayé ka ìdájọ́ rìbá sétí rẹ̀, kò ní ṣe kíni, yóò ní kò bá àsìkò tá a wà yìí mu. Torí pé tá a bá gba lóònù, bó la ṣe fẹ́ kọ́lé nínú bí gbogbo ẹ ṣe rí? Tá a bá gba lóònù, bó la ṣe fẹ́ gun ọkọ̀ tó wọ́n nínú bí gbogbo ẹ ṣe rí? Èyí tí ṣètọ́nù wọn máa ṣe kíni. So èyí tí o bá ti tẹ́ ẹ lọ́rùn kò ní fi ṣiṣẹ́. Wọ́n ní min duni ta'abbudin lillahi ta'ala bidhalik, min duni ta'abbudin lillahi ta'ala bidhalik. Ìgbé láì jẹ́ sí pé ó ń fi nǹkan yẹn ṣiṣẹ́ ni látàrí pé ó fẹ́ fi jọ́sìn fọlọ́n, ó dọ́gba pẹ̀lú ìfẹ́ nú ìnìkan ni. Tó bá lè jẹ́ sí pé òdì kejì bẹ́ẹ̀ ni ṣẹ̀ríà Ọlọ́run ni kò bá ti tẹ̀lé. Ó ní faqala subhana, ó lẹ́ni Ọlọ́run ọba fẹnu àtẹ́ ba irú àwọn èèyàn báyìí. Ó ní wa idha du'u ila Allahi wa rasulihi liyahkuma baynahum idha fariqun minhum mu'ridun. Ó ní tí wọ́n bá pè wọ́n lọ sí ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run, lọ sọ́dọ̀ Ọlọ́run àti ìránṣẹ́ Ọlọ́run, pé kọ́lọ́run ṣèdájọ́ láàrin wa, kójíṣẹ́ Ọlọ́run ṣèdájọ́ láàrin wa, idha fariqun minhum mu'ridun. Ẹ̀rí pápá kan nínú wọn, wọ́n ń ṣe kíni, wọ́n ń ṣẹ́rí kúrò níbi ìdájọ́ Ọlọ́run àti ìdájọ́ òjíṣẹ́ Ọlọ́run.
Kò tẹ́ wọn lọ́rùn, wọn ò fara mọ́. Ṣùgbọ́n Ọlọ́run ni wa in yakun lahumul haqqu ya'tu ilayhi mud'inin, wa in yakun lahumul haqqu ya'tu ilayhi mud'inin. Ṣùgbọ́n tí wọ́n bá rí i pé ṣẹ̀ríà Ọlọ́run, tí nǹkan kan bá ṣẹlẹ̀, tí wọ́n bá rí i pé ntí ó fẹ́ fọ́ àwọn òun ni káwọn sáré lọ síbo sí ṣẹ̀ríà court, ìgbà yẹn lẹ́rìí wọn ní ṣẹ̀ríà court. Ya'tu ilayhi mud'inin, láwọn tí wọ́n ń ṣe kí ni, ay munqadin mustaslimin, wọ́n ṣe tán àti jupájusẹ̀ sílẹ̀ fún ṣẹ̀ríà nígbà yẹn, nítorí pé ẹ̀tọ́ wọn in tó jẹ́ tiwọn lẹ́tọ̀ọ́ wọn ó ṣe kí ni, wọ́n ó rí gbà lábẹ́ ṣẹ̀ríà. Àwọn yẹn náà làwọn tó jẹ́ sí pé tí wọ́n bá ní ẹ wá ká fi Kùránì àti hadithi ṣèdájọ́ fún yín, wọ́n ó ṣẹ́rí kúrò. Ṣùgbọ́n nígbà tí ẹ̀tọ́ di tiwọn, tí wọ́n sì rí pé ọ̀nà táwọn ó gbà rẹ́tọ́ yẹn níbo ẹni ṣẹ̀ríà Ọlọ́run, wọ́n ó sáré wá sí di ṣẹ̀ríà Ọlọ́run. Àwọn ni wọ́n wà níwájú gẹ́gẹ́ bí ẹni tó ṣe tán àti ṣe kíni àti tẹ̀lé ṣẹ̀ríà lásìkò tí ṣẹ̀ríà ó sáàbù interest wọn. Eléyìí yàtọ̀ síṣe sí onígbàgbọ́ òdodo. Onígbàgbọ́ òdodo nínú gbogbo òṣèṣì òun a máa sọ pé sami'na wa ata'na, a gbọ́ a sì tẹ̀lé. Ó ní fahum la yahtamuna illa bima yahwaun. Ó ní wọn kì í mójútó nǹkan kan, wọn kì í kó nǹkan kan léyà nínú ṣẹ̀ríà àyàfi nǹkan tí ó dọ́gba pẹ̀lú ìfẹ́ nu hawa, illa ma yahwauna wa ma khalafa hawahum a'radu anhu. Gbogbo ntí ó bá ti ta kò fẹ́ nu wọn, wọ́n ṣe kíni, wọ́n ṣe kíni, wọ́n gùn rí kúrò níbẹ̀. Li'annahum la yata'abbaduna lillahi bitahakum ila rasulihi sallallahu alayhi wa sallam. Torí pé wọn kò fi jọ́sìn fọlọ́n mímọ wá dájọ́ lọ sọ́dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam, kì í ṣe pé wọ́n ń ṣe láti fi jọ́sìn fọlọ́n. Ìǹtẹ́ bá rí tí wọ́n ń ṣe tó dọ́gba pẹ̀lú ṣẹ̀ríà, ó ṣèṣì dọ́gba pẹ̀lú ìfẹ́ nu wọn ni wọ́n fi ń ṣe, kì í ṣe nítorí pé wọ́n fẹ́ gbalada. Ó ní qala ta'ala, Ọlọ́run ọba balẹ̀ kí sọ wípé wa man lam yahkum bima anzala Allah fa ulaika humul kafirun. Gbogbo ẹnikẹ́ni tí kò bá fi ṣẹ̀ríà Ọlọ́run, tí kò fi ntọ́lọ́run ọba sọ̀kalẹ̀, tí kò fi ṣèdájọ́, àwọn yẹn, àwọn náà ni àwọn ta ni àwọn aláìgbàgbọ́. Wọ́n ní fi hadhihi al-aya al-karima, nínú aya alápọ̀nlé yìí, anna al-hukma bi ghayri ma anzala Allah kufur. Ó ń túmọ̀ sí pé mímá fi tó yàtọ̀ sí ntọ́lọ́run ọba sọ̀kalẹ̀ ṣèdájọ́, iṣẹ́ kèfèrí ni. Wa hadha al-kufru taratan yakunu kufran akbar yanqulu anil millah. Ó ní kúfùrù yìí nígbà míì a máa jẹ́ kúfùrù tó tóbi, èyí tó máa ń yọ̀yàn kúrò nínú ẹ̀sìn, yóò yọ̀yàn kúrò nínú ẹ̀sìn kulliyan, gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé síwájú nígbà tá à ń sọ̀rọ̀ nípa ìtumọ̀ al-kufur àti àwọn ọ̀nà tí ó pín sí. Wa taratan yakunu kufran asghar la yukhriju min al-milla. Ìgbà míì yóò sì jẹ́ kúfùrù èyí tí a pè ní asghar, kékeré, èyí tí kò kí ń yọ̀yàn kúrò nínú Islam. Wọ́n ní wa dhalika bihasabi halil hakim. Eléyìí ó ní láti ṣe pẹ̀lú ìṣesí onídàájọ́ ọ̀hún, ẹni tó ṣe ìdájọ́, ó ní láti ṣe pẹ̀lú ìṣesí ẹni tó ṣe ìdájọ́. Ìdájọ́, àwọn adájọ́ méjì wọ́n lè dárú ẹjọ́ kan náà, kọ́kan nínú wọn kó di kèfèrí yányá tí ó ní bùkátà sí àti padà sínú Islam, kọ́kan nínú wọn kó sì jẹ́ sí pé ládàá gan ni ó gbà. Ìdájọ́ kan náà ni wọ́n sì jọ ṣe kíni, ni wọ́n sì jọ ṣe. Ó ní fa innahu in i'taqada anna al-hukma bima anzala Allahu ghayru wajib. Lágbèjúwe, ẹni tó ládìí ọkàn pé mímá fi ṣẹ̀ríà Ọlọ́run ọba ṣèdájọ́ kìí sọ̀rọ̀ yẹn ni, kìí sọ̀rọ̀ yẹn ni. Lágbèjúwe nísìnyí, tí ẹnìkan bá kú nínú fámìlì, tí wọ́n bá ní tọ̀ ogún bàbá, àwọn àfáà ní lè dhakari mithlu hadhil unthayayni, obìnrin yóò ní ìdá kan nínú mẹ́jọ tí ọkọ rẹ̀ bá fọmọ́lẹ̀, tọkọ rẹ̀ ò bá fọmọ́lẹ̀ yóò ní ìdá kan nínú mélòó, nínú mẹ́rin. Yóò ní gbogbo eléyìí kò a ò lè fi yẹn ṣe. Ilé locus ẹ̀yẹn máa fọwọ́ mu, ilé bí ilé tọ̀hún, ilé tọ̀hún àti pín. Bí Ogún ọ̀kan nínú àwọn tí wọ́n gbajúmọ̀ tí gbogbo wa mọ̀, tí wọ́n sẹ́ẹ̀tì kọ́mítì àwọn olùmọ̀ àtàwọn aláìmọ̀ yìí tí máa ń dá wàhálà lẹ́nu. Tẹ́ bá ti kó àwọn olùmọ̀ tẹ́ jẹ̀ wọ́n pọ̀ mọ́ àwọn tí wọ́n ò mọ̀, iṣẹ́ ò ní ṣeé ṣe, torí ìròrí wọn ò jọra wọn. Bàbá yìí, nígbà tí bàbá náà kú, wọ́n fi dúkìá tó pọ̀ sílẹ̀. Nínú àwọn ibi tí dúkìá bàbá náà pọ̀ sí, iná nílùú tàwa nù rẹ̀ yìí. Àwọn kan wá ń gbádùn, ìyà wá ń jẹ àwọn kan tààrà. Kódà gan wọ́n ní ẹnìkan rí ọ̀kan nínú àwọn ọmọ bàbá yìí tó ń ṣe kọ̀ǹdọ́kítọ̀ lẹ́kọ̀ọ́. Ó bá rí, ó bá ní lágbájá, ó lè mí náà ni, ìwọ ló ń ṣe kọ̀ǹdọ́kítọ̀. Èyí tó wọn bá bú ẹkún ní adúrú owó tí bàbá rẹ̀ fi lẹ̀. Nígbà tá a bá ti fi ṣẹ̀ríà ṣiṣẹ́, ní tí ó máa ṣẹlẹ̀ nu ìyànjẹ. Ẹ̀sìn Islam ò fẹ́ àbòsí. Kọ́mítì àwọn olùmọ̀ àtàwọn tí wọ́n èso olùmọ̀, wọ́n wá pín ogún yìí, wọ́n pín títí, wọ́n pín títí, kò pín. Ogún tó jẹ́ sí pé téèyàn bá kú nísinsìnyí, nǹkan tẹ́ ẹ̀ka nídìí náà ni estimate estate rẹ̀. Ọmọ mélòó ló fi lẹ̀? Sí bàbá wa, sí ìyá wa, sí ìyàwó wa? Kò sódà, kò sí bàbá, kò sí màmá, ìyàwó wa, ọmọ wa. Lọ́dọ̀ àwọn tí wọ́n mọ ogún pín, kò gba 30 ṣẹ́jú. Ẹ kàn mú lísìtì àwọn tó kú: ọmọ mélòó, ọkùnrin mélòó, obìnrin mélòó, ìyàwó mélòó, sófò bílẹ̀, kò fò bílẹ̀, ẹ̀yin àbúrò àbúrò bàbá, ẹ̀gbọ́n bàbá, nígbà táwọn ọmọ ti wà, àfi kẹ́ ẹ wò wọn àtúnfi tí wọ́n bá bùn yín. Mélòó mélòó àbúrò bàbá, ẹ̀gbọ́n bàbá tó jẹ́ sí pé òun ni òjé kógún sí pín lónìí. Lọ́pọ̀ ààyè, ẹ̀gbọ́n mi kú, ó fi dúkìá tó pọ̀ lẹ̀, ó sì láwọn ọmọ ńlẹ́tọ̀ nínú ogún náà, torí pé ńlẹ́tọ̀ ogún ò ní ṣe kò ní ṣe ṣe kíni, kò ní ṣe pín. Irú àwọn kéṣìṣì báyìí wọ́n pọ̀ lọ́pọ̀lọpọ̀ ààyè, torí pé òun ò lẹ́tọ̀ọ́ nínú ogún náà, torí náà kò ní jẹ́ kógún náà pín, nítorí kó lè máa jẹ dúkìá àwọn ọmọ òrukàn. Wọ́n pín ogún yìí, kò sí kò ogún náà pín. Nígbà tí ọba àlùwà Ṣọ̀ún lọ́dún kan, ó bá invite committee náà, ó bá ní mo dissolve yín. Ṣọ̀ún ní ó invite wọn, lóun dissolve wọn, òun ó pín. Sẹ́yìn pé wàhálà dénú bóò ní ó pín? Ẹ dákun tó rọ Ọlọ́run, bóò ní Ṣọ̀ún ó pín? Kẹ́mi ọlá ogun, bóò lẹ́ẹ̀ bá pín? Sí ìdájọ́ sẹ̀ríà ogun orí pínpín? Irú pínpín wo lẹ́ ń wò pé Ṣọ̀ún ó pín? Pínpín jahiliya ni, kò sí iyèméjì nínú rẹ̀. Yóò kà pín náà ni pé ẹ̀yin mélòó ni, àtẹni tí yóò tọ́ sí gan yóò pín kan. Kí ẹ máa wò ó pé lápèjúwe ìdájọ́ Ọlọ́run kì í sọ, ṣẹ̀ríà Ọlọ́run kì í sọ̀nà yàn kí ẹ fi ṣiṣẹ́. Ẹni tó nírú àdìẹ ọkàn pé ìdájọ́ Ọlọ́run ni bọ́lọ́run ṣe ní àṣẹ ni, ó ní kí ẹ sọ̀nà yàn lápèjúwe. Wa annahu mukhayyarun fihi, tó bá wù òun, òun lẹ́sà nínú bẹ́ẹ̀. Tó bá wù òun kóun lo ṣẹ̀ríà Ọlọ́run, tí kò bá wù òun kóun má ṣe kíni, kóun má lò àdìẹ ọkàn nù. Iyadan billah. Aw istahana bi hukmillah, àbúfọwọ́ ẹ̀hẹ́ mú dájọ́ Ọlọ́run. واعتقد أن غيره من القوانين والنظم الوضعية أحسن منه أو مساويا له. Ó wá di àdìẹ ọkàn pé ntọ́ yàtọ̀ sí ntọ́lọ́run sọ̀kalẹ̀ yẹn nínú àwọn òfin àtọ́dá àtàwọn ètò táwọn èèyàn fọwọ́ hun wípé ó dáa ju ṣẹ̀ríà Ọlọ́run lọ. Gbé ọkìn àtobìn, kí ni àtọ̀ tí ń bẹ láàrin wọn? Nǹkan kan náà láàfún wọn. Ẹ sì sọ pé ọkìn ó gba ìlọ́po méjì ntóbìnrin yẹ kó gbà. Aw musawiyan lahu, àbí kó máa wò pé rárá, òfin àtọ́dá yẹn ó dọ́gba pẹ̀lú kíni, pẹ̀lú ntọ́lọ̀ ń sọ̀kalẹ̀. Ó ní aw annahu la yasluh, La yasluh li hadha zaman, gẹ́gẹ́ bí àwọn ẹlòmíín ṣe máa ń wí wípé àbí ṣẹ̀ríà Ọlọ́run ó ti ṣe déédéé àwọn centuries tí wọ́n ti kọjá, ẹ̀rí ibi tí ojú làdé lónìí, ṣẹ̀ríà ò ṣeé ṣe, ṣẹ̀ríà ò ṣeé lò, kó mọ̀ wọ́n pé ṣẹ̀ríà kò dọ́gba pẹ̀lú àsìkò tá a wà yìí. Aw arada bil hukmi bi ghayri ma anzala Allah istirda al-kuffar wal munafiqin fahadha kufrun akbar. Àbí kó jẹ́ sí pé èròǹgbà rẹ̀ látàrí pé kò ní fi ṣẹ̀ríà Ọlọ́run ọba ṣiṣẹ́ nítorí káwọn kèfèrí kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè yọnu sí pé eléyìí moderate Muslim, irú àwọn mùsùlùmí tá à ń fẹ́ nu. Wọ́n ní fahadha kufrun akbar, yẹn ni pé ó gbọ́lá fún ìwá ìyọnu àwọn kèfèrí lórí wíwá ìyọnu ta ni, ìyọnu Ọlọ́run. Eléyìí ìṣe kúfúrù tí ó tóbi ni. Ó ní wa in i'taqada wujuba al-hukmi bi ghayri ma anzala Allah, gbogbo ṣe síta kàsíwájú yẹn, kéèyàn ládìí ọkàn pé kìí ṣe dandan ní ká fi ṣẹ̀ríà ṣiṣẹ́, kéèyàn ọ̀tọ̀ ní kéèyàn ládìí ọkàn pé dandan ní ká fi ṣẹ̀ríà ṣiṣẹ́, ṣùgbọ́n ní òṣè síta bára wa àrí ṣẹ̀ríà fi ṣe kíni, àrí ṣẹ̀ríà fi ṣiṣẹ́, ọ̀tọ̀ lélẹ́yìn. Eléyìí ó ní kìí ṣe dandan, eléyìí ó ní alẹ́sà tó bá wù wá ká fi ṣiṣẹ́, tó bá wù wá ká má fi ṣiṣẹ́, àbí rárá àwọn òfin ìgbàlódé wọ́n dọ́gba pẹ̀lú ṣẹ̀ríà, àbí gan wọ́n dáa ju ṣẹ̀ríà lọ. Ó ní wa in i'taqada wujuba al-hukmi bima anzala Allah, ó ní ṣùgbọ́n tó bá ní àdìẹ ọkàn pé ọ̀ràn yẹn ní ká fi ṣẹ̀ríà ṣiṣẹ́. Wa alimahu fi hadhihi al-waqi'ati wa adila anhu, ó sì mọ̀dájọ́ Ọlọ́run lórí ìṣesí kan. Wọ́n gbé ìṣesí kan wá bá ìgbé lágbájá àti lágbájá, nǹkan báyìí ṣẹlẹ̀ láàrin wọn, kí ni ìdájọ́ Ọlọ́run lórí nǹkan báyìí? Ó sì mọ ìdájọ́ Ọlọ́run lórí ní tí wọ́n gbé wá bá yẹn, wáqi'a yẹn, lórí incident kan tó ṣẹlẹ̀ tí wọ́n gbé wá bá, ó mọ̀ ìdájọ́ Ọlọ́run. Ma'atirafihi bi annahu mustahiqqun lil uquba wa adila anhu, ṣùgbọ́n kò fi ìdájọ́ Ọlọ́run yìí, kò fi ṣe kíni, ó mà kò sì fi ṣiṣẹ́. Ó ní ma'atirafihi bi annahu mustahiqqun lil uquba, tòun ti pọ́n náà gbà nínú ẹ̀mí ara rẹ̀ pé gbogbo ẹni tó bá ṣe irú tóun ṣeun, ó mọ̀ pé ìdájọ́ Ọlọ́run lélẹ́yìí, ó sì ṣe kíni, ó sì kọ̀ kò fi ṣiṣẹ́, ó lo nǹkan míì tó takò. Ó ní ó mọ̀ nínú ẹ̀mí ara rẹ̀ pé ẹni tóun lẹ́tọ̀ọ́ sí kọ́lọ́hún fìyà jẹ. Fahadha asin, ẹni tó bá jẹ́ pé irú àdìọ́kàn rẹ̀ ni, ìyẹn ni kó mà, ṣùgbọ́n ó dijú, ó sì yapa òfin Ọlọ́run, eléyìí kì í ṣe kèfèrí ni, torí pé ó mọ̀ pé tóun ṣe ìwẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Eléyìí orúkọ rẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni. Wa yusamma káfíran kufran asghar, ike bákan náà wọ́n á máa pè ní kèfèrí, ṣùgbọ́n kúfúrú rẹ̀ kúfúrú kékeré ni, èyí tí kò yọ kó nínú Islam. Ó ní wa in jahila, ṣùgbọ́n tó bá yá jẹ́ sí pé aláìmọ̀kan ni, jahila hukma Allahi fiha ma'a badli juhdihi, lẹ́yìn ìgbà tí wọ́n gbé ìṣesí kan wá bá, ó ṣe ìgbìyànjú láti mọ̀ dájọ́ Ọlọ́run lórí ìṣesí yẹn kó tó ṣèdájọ́. Wastifraghi wus'ihi fi ma'rifati al-hukm, ó sì sa gbogbo agbára tó lè sà láti ṣe ìwádìí láti rí pé òun dọ́gba pẹ̀lú ìdájọ́ Ọlọ́run lórí tí wọ́n gbé wá bá yẹn. Wa akhta'ahu, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, nígbà tó pronounce judgment rẹ̀, judgment rẹ̀ kò dọ́gba pẹ̀lú kíni, pẹ̀lú ṣẹ̀ríà Ọlọ́run lẹ́yìn ìgbìyànjú. Ó ní fahadha mukhti, eléyìí aláṣìṣe ni, lahu ajrun ala ijtihadihi, yóò ní kíni, yóò ní ẹ̀san lórí kíni, lórí ijtihad, lórí ìgbìyànjú tó ṣe, torí pé kò máa mà yapa ṣẹ̀ríà Ọlọ́run. Ó ní wa khata'uhu maghfur, àṣìṣe tó sì ṣe yẹn, Ọlọ́run ọba ti ṣe kíni, Ọlọ́run ti ṣàmójúkúrò fún nípa rẹ̀. Ó ní wa hadha fil hukmi fil qadiyyati al khassa, wa hadha fil hukmi fil qadiyyati al khassa. Eléyìí àlàyé tó síwájú yìí ó ní láti ṣe pẹ̀lú ìdájọ́ lórí nǹkan kan tí ó fojú hàn tí ó dẹ̀ ní boundary. Ìyẹn ni pé wọ́n gbé nǹkan kan wá síwájú èèyàn pé kí ni ìdájọ́ Ọlọ́run lórí nǹkan yìí, èèyàn mọ ìdájọ́ Ọlọ́run lórí rẹ̀, èèyàn sì sọ tó yapa ìdájọ́ Ọlọ́run eléyìí, ṣùgbọ́n mọ̀ pé ọ̀nà èèyàn ni kóun fi ìdájọ́ Ọlọ́run ṣiṣẹ́ láàyè yẹn, ṣùgbọ́n ó máa mà sọ ìdájọ́ tó yàtọ̀ sí n tó mà ní ìdájọ́ Ọlọ́run. Eléyìí a pè ní ẹlẹ́ṣẹ̀. Ẹni tó yẹ sí pé òun nígbà tí wọ́n gbé ìdájọ́ wá síwájú ẹ̀, ó ṣe ijtihad, Ó gbìyànjú láti pronounce òfin Ọlọ́run, ṣùgbọ́n ó ṣàṣìṣe. Eléyìí òun ni wọ́n ń pè ní mujtahid. A ò ní mú pẹ̀lú àṣìṣe tó ṣe, bal á san lẹ́san lórí ìgbìyànjú tó ṣe kíni tó gbà. Ó ní wa amma al-hukm fil qadaya al-amma fa innahu yakhtalif. Ó ní ṣùgbọ́n ìdájọ́ nínú àwọn nǹkan tó ní láti ṣe pẹ̀lú àlámàrí tí ó ní láti ṣe pẹ̀lú àlámàrí gbogbogbò, eléyìí ó lágbára ju ti adájọ́ lọ. Ẹ rí i pé adájọ́ òun wọ́n gbé wá síwájú rẹ̀, wọ́n gbé ẹjọ́ wá síwájú ẹ̀, ẹnìkan yá ẹnìkan lówó, ẹni tí wọ́n yá lówó yẹn ó dẹ̀ ní òun ò gbowó lọ́wọ́ ẹni tí ó yá òun lówó, òun ò gbowó lọ́wọ́ rẹ̀ rí. Wọ́n dẹ̀ mú Ọlọ́run ṣe ẹni tó yá yẹn lówó yẹn, ó láwọn ẹlẹ́rìí. Àwọn ẹlẹ́rìí wọn wọ̀nyí, àwọn tá a fọkàn tán tó yẹ ká fi jẹ́rìí wọn ṣiṣẹ́ ni. Sọ́yẹ́nsìn àbí kó jẹ́ sí pé ẹni tí ó yá yẹn lówó kò lẹ́rìí, kò lẹ́lẹ́rìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe sọ pé téèyàn bá ní ẹlẹ́rìí, kí ni ó ṣẹlẹ̀? Á ní kí ẹni tá a pè lẹ́jọ́ kó ṣe kí ni? Kí ó búra. Wọ́n ní albayyinatu ala al-mudda'i wal-yaminu ala man ankar. Ẹni tó bá sọ pé nǹkan mi ń bẹ lọ́wọ́ lágbájá, yóò mú ẹlẹ́rìí. Yóò gbà tí lágbájá ò bá ti gbà pé nǹkan yẹn ń bẹ lọ́wọ́ òun. Tí lágbájá bá náà bá wá síwájú adájọ́ tó ní n tí ń béèrè tó ní ń bẹ lọ́wọ́ mi, lóòótọ́ ní ń bẹ lọ́wọ́ mi, eléyìí ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ẹni tí a ní nǹkan ń bẹ lọ́wọ́ rẹ̀, yóò ní kò sí lọ́wọ́ òun. Nínú òfin ṣẹ̀ríà ni pé ẹni tó ní nǹkan òun ń bẹ lọ́wọ́ ẹlòmíì, òun ni ó ṣe kíni? Yóò mẹ́lẹ́rìí wá. Eléyìí ni ànábì kọ́ wa. Kéèyàn wá nítorí pé ẹni tí ó ní nǹkan òun ń bẹ lọ́wọ́ ẹlòmíì yẹn, ànábì sọ pé tí kì í bá ṣe nítorí ẹ̀rí àwọn èèyàn kan, wọn ò bá máa kílèmù dúkìá tí èsì ṣe tiwọn àtẹ̀jẹ̀ tí wọn ò lẹ́tọ̀ọ́ sí. Tí kì í bá ṣe nítorí kíni? Nítorí ẹ̀rí. Hikima ti ń bẹ́nu kámẹ́rì wa nù. Tí ó bá jẹ́ adájọ́ tẹ́nìkan ẹnìkan ti wá rí ọ pé ẹnì yìí owó ń bẹ lọ́wọ́ rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ gba, wọ́n ṣẹ̀ṣẹ̀ sanwó kọ́ńtíráàkìtì kan fún un ni, kò yáwó lọ́wọ́ mi rí, ṣùgbọ́n ń gbé wá kóòtù rẹ̀, ń sọ pé 5 million mi ṣe kíni ń bẹ lọ́wọ́ rẹ̀. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n pé owó mi ń bẹ lọ́wọ́ eléyìí. Ìdájọ́ ṣẹ̀ríà ni pé ìwọ tó lówó rẹ̀ ń bẹ lọ́wọ́ èèyàn, ìwọ ló ń ṣe kíni? Ìwọ ló mẹ́rin wá. Nígbà tó jẹ́ sí pé wọ́n jíjọ dúnadúrà bí wọ́n ṣe máa ń ṣe lọ́pọ̀lọpọ̀ àwọn kóòtù abẹ́ ilé wọn yẹn, tó o bá ti bá rí 5 million gbà lọ́wọ́ rẹ̀, tó dẹ́rù bá pé tí o bá san ó ti má lé, èmi ó gba 2.5 ń fún ọ 2.5, 2.5 yẹn yóò wá bò lójú. Ṣe mọ̀ pé ètò ni pé ó da ẹni yìí ní òun ò rí ọ rí, kódà kò yáwó lọ́wọ́ rẹ̀ rí, ní tó kù náà ni pé kó o ṣe kíni, kó o mẹ́lẹ́rìí wá. Yóò wá di pé tọ̀ nígbà tó ní ò yáwó lọ́wọ́ rẹ̀ rí, àwọn ta làwọn ẹlẹ́rìí rẹ̀? Ah, ṣe di pé ó ti ṣe taklibu mizanu, ó ti darí òṣùwọ̀n kó dunu. Ìwọ tó ní owó rẹ̀ ń bẹ lọ́wọ́ ẹnìkan ló yẹ kó o ṣe kíni, ló yẹ kó o mẹ́lẹ́rìí wá. Ẹni tó ní kò sówó mi lọ́wọ́ rẹ̀, òun ó jókòó díẹ̀ ọ̀ni tó fi lọ mú kíni wá. Adájọ́ bá ní ìwọ tó ní kò sí owó rẹ̀ lọ́wọ́ ní owó rẹ̀ lọ́wọ́ rẹ̀, àwọn ẹlẹ́rìí rẹ̀ dà? Ṣe é sì mọ̀ pé ẹni tí ó mà wọ́n á máa ṣe bẹ́ẹ̀. Iná ni wọ́n fi máa ń pè àwọn lawyers ní learned, torí pé ìwọ ò mà, ò mà nǹkan kan. Ó jókòó kàwé gbéra báyìí, ní tó jẹ́ tọ̀ rẹ̀ wọ́n sì gbà lọ́wọ́ rẹ̀, ó sì tún máa wò pé tọ̀ ìní wọ́n fi ní wò mà. Ó dà mẹ́lẹ́rìí wa, yóò àmọ́ wò pé ẹlẹ́rìí bíi ti bò, a ní ń gbowó lọ́wọ́ rẹ̀, a ní mo ní o mẹ́lẹ́rìí wa. Ó dà ní tí ó ṣẹlẹ̀ ni pé mo fún ọ lọ́jọ́ 3 kó fi lọ mẹ́lẹ́rìí wa. Ẹ dákun torí Ọlọ́run, ní tí ó ṣẹlẹ̀ rí ibo lè yóò ti rẹ́lẹ́rìí. Ní tí ó ṣẹlẹ̀ náà ni pé ńgbà tó bá lọ tó wá padà wá, adájọ́ ìlẹ́lẹ́rìí kankan pé ó kówó fún mi, òun ò sì mọ̀ pé Ntọ́ yẹ kó ṣẹlẹ̀ ni pé ẹni yìí ló yẹ kó mú kíni wá. Ntọ́ yẹ kẹ́lẹ́ yìí ṣe ni pé kó búra pé tẹ́ni yóò bá rẹ́rìí mú wa, òun ni wàlìyẹ̀mínú àlàmán ankar. Tẹ́ni yóò bá wá rí ẹlẹ́rìí mú wa, ẹni yóò wá búra pé mo fọ Ọlọ́run ọba búra pé kò sí ẹ̀tọ́ rẹ̀ níbo lọ́wọ́ mi. Kéèsì yẹn wọ́n dẹ̀ ṣe kẹ́ni wọ́n dismiss rẹ̀. Ṣùgbọ́n ni yóò mọ̀ pé kì í sòun ló yẹ kó òun mú ẹlẹ́rìí wa nígbà tó bá wá. So mọ̀ pé mo ti fún ọ lọ́jọ́ 3, ò mẹ́lẹ́rìí wa, ó dáa, mo fún ọ lọ́jọ́ 2 sí àjọ ni rẹ̀ di ọ̀túnla lọ́wọ́ ẹlẹ́rìí. Nígbà tí o bá mẹ́lẹ́rìí wa, yóò wá ní ó dáa, nígbà tó ti rẹ́lẹ́rìí mú wa hàn, ilé ẹjọ́ yìí dájọ́ lórí rẹ̀ pé kó o san 5 million fún lágbájá láàrin ọjọ́ 4. Ó lè tó bá dẹ̀yìn ọjọ́ 4 tí o bá rówó, wọ́n tún ránṣẹ́ sí pé tó o bá sanwó yun, mo fún ọ lọ́jọ́ 2 sí, ó lọ ẹ̀wọ̀n o. Tó ń pẹ́ tọ̀ òun ọ̀rọ̀ gbọ́n, ẹlòmíì ò sì gbọ́ngbọ́n pé ẹlòmíì gbọ́n débi pé ọgbọ́n ní lára, kò gbọ́ngbọ́n pé jẹ́ ń wá lọ́ọ̀yà, wọ́n máa pé jẹ́ ń béèrè lọ́wọ́ ẹni tó mà gbẹ̀tọ̀ ẹni yìí rírí o, wọ́n sì fẹ́ gba 5 million lọ́wọ́ mi, kódà kí wọ́n ti dájọ́ pé kí n san 5 million láàrin ọjọ́ 2. 5 million àbówó tó jù bẹ́ẹ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti kó kalẹ̀ látàrí pé wọ́n ṣàbòsí fún, látàrí pé wọ́n ṣàbòsí fún. Irú adájọ́ yìí ó mà nínú ẹ̀mí ara rẹ̀ yí pé nǹkan tó ń ṣe kì í ṣe kíni, kì í ṣe ṣẹ̀ríà Ọlọ́run. Ó mọ̀ pé àbòsí ìlò ń ṣe kíni, ìní nǹkan tó ń ṣe yẹn. Wọ́n ní irú ẹni yìí ó mọ̀ dájọ́ Ọlọ́run. Tó bá jẹ́ pé ó mọ̀ dájọ́ Ọlọ́run, tó sì mọ̀ pé ọ̀nà yẹn ni kóun fi dájọ́ Ọlọ́run ṣiṣẹ́, ó sì mọ̀ pé tóun ṣe yẹn ìwẹ̀ ẹ̀ṣẹ̀ lòún wù, orúkọ rẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni. Tó bá ti jọ́ gbẹ̀ndà alqiyama, ẹ̀tọ́ ẹlẹ́tọ́ Ọlọ́run ọ̀bọ gba ẹ̀tọ́ oníkálukú fún tó bá ti jọ́ gbẹ̀ndà alqiyama. Ó ní ẹ̀rí pé ilé yìí ní ìsìn ó dájọ́ láàrin àwọn èèyàn méjì ni àbí ó sì dojú gbogbo ẹ̀rú, adájọ́ nù. Ṣùgbọ́n èrè yìí tó burú ju ti adájọ́ lọ, òun náà ni èyí tó fara pẹ́ èyí tí à ń ṣe yìí. Bí wọ́n sọ pé akramakumullah, kí ni ìdájọ́ nǹkan báyìí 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 báyìí? Sọ pé ìdájọ́ rẹ̀ haramu ni, pé ìdájọ́ rẹ̀ haramu ni yàn, hukmun am, ìdájọ́ tó ṣe kí ni, tó kárí gbogbo èèyàn ni. Èèyàn ṣe ìsdáàrù fatuwa nù, ó yàtọ̀ sí wípé nǹkan ṣẹlẹ̀ fami ń fọ́ ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn méjì, wọn wá dé adájọ́, ó wá pa òfin Ọlọ́run dà. Eléyìí agbọ̀n kan nù. Agbọ̀n kejì ni pé kíyàn ṣèdájọ́, kíyàn pronounce position sharia aman generally, kó generalize gẹ́gẹ́ bí àwọn olùmọ̀ tí wọ́n máa ń ṣe fatwa. Lọ́mọ tí wọ́n ṣe pé fatwa ṣíṣe, dídáhùn ìbéèrè àwọn èèyàn ń bẹnu iṣẹ́ tó léwu jùlọ. Eléyìí ló fà tí ó ṣe pé àwọn olùmọ̀, àwọn ẹni síwájú rere, ìmà láàdìrì inú tó rọrùn fún wọn jù láti wí òun náà ní gbólóhùn láàdìrì nípa nǹkan tí wọn ò bá mà. Yàtọ̀ sí tàwa tòní, àwa tòní gbogbo nǹkan la mà. Imaamu Malik rahimahullahu ta'ala, arákùnrin kan ní ìrìn àjò, ó wá sí Madina, ó kó àwọn ìbéèrè tí wọ́n pọ̀ wá, torí pé Imaamu Malik àfáà tó gbajúmọ̀ ní gbogbo àgbáńlá ayé ni. Oníkálukú ń fẹ́ kó jẹ́ sí pé tí Imaamu Malik, tí o bá ní pírọ́blẹ́mù kan tó ní láti pẹ̀lú ẹ̀sìn rẹ, tó bá jẹ́ sí pé Imaamu Malik ló bá dá Ọlọ́run pé ìdájọ́ Ọlọ́run ní, ọkàn rẹ̀ ó balẹ̀ pé Imaamu Malik sọ pé báyìí la ṣe, pẹ̀lú dùnú ló fi gba ìdáhùn náà tó sì lọ́ọ́ máa ṣe, torí pé olùmọ̀ onípayọ̀ Ọlọ́run tọ́lọ́ ń fa àlùbáríkà sí máa rẹ̀ tó sì gbajúmọ̀ lágbàáyé ni. Torí náà arákùnrin yìí láti ìlú wọn, ó kó àwọn ìbéèrè tó pọ̀ wá sílùú Madina pé ọ̀dọ̀ Ìmáàmù Malik lè méjì lọ béèrè àwọn ìbéèrè mi. Tó bá gbà tó wá kó lísìtì àwọn ìbéèrè rẹ̀ wá, tó bá ti ka ìbéèrè alákọ̀ọ́kọ́, Ìmáàmù Malik sọ pé la adiri, ìmọ̀ ìdáhùn yìí tó béèrè yìí o. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, la adiri, ìmọ̀ ìdáhùn tó béèrè. Nígbà tí la adiri la adiri yìí pọ̀ jù, arákùnrin ká kí ló mí nìkan náà kí n wá láti odidi Èkó, kí n torí pé mo fẹ́ wá béèrè àwọn béèrè wá láti odidi Èkó, kó wá máa sọ fún mi pé òòmà òòmà. Ìmáàmù Malik ní sọ máa tó ṣe ń fún ọ mọ́nà. Kódà gan tó bá sọ ma pé ìlú mi, ìlú Madina ni, ìlú tẹ́ gbogbo yẹn ti mọ̀ mí ni, Bó o lọ sáàrin ọjà kó o lọ kéde fáwọn èèyàn pé mo bí Ìmáàmù Malik léèrè, ó lóun ò mọ, ó ní kò ní dín nǹkan kan kù lára mi, torí pé tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ àlọ́ ní wí tí ń mà eléyìí ẹ̀sìn Ọlọ́run ni, tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà ó dùn wájú Ọlọ́run. Imam Ibn Taymiya rahimahullahu ta'ala wọ́n ní wa amma al-hukmu fi al-qadaya al-amma fa innahu yakhtalifu. Ìdájọ́ nípa àwọn al-amari tó ní láti ṣe pẹ̀lú gbogbogbò, ó ní ìdájọ́ tiẹ̀ tún yàtọ̀ sí ìdájọ́ tá a wí síwájú yìí, ó sì lágbàá jù lọ. Wọ́n ní lábẹ́ eléyìí ni àfọwọ́ ní tíra tí wàá mú ọ̀rọ̀ Sheikhul Islam Ibn Taymiya rahimahullahu ta'ala ló mú wa, ọ̀rọ̀ náà sì gùn díẹ̀. Eléyìí ni a ó fi bẹ̀rẹ̀ tí Ọlọ́run bá sọ àjù ìjókòó tí ó ń bọ̀ lọ bí idhnillahi ta'ala, wallahu ta'ala alam. Naam.
Kájọ tí wọ́n pàpà
Amin. Jazakumullahu khair.
ní àwọn ìbéèrè mẹ́rin.
Naam.
Alákọ̀ọ́kọ́ ìbéèrè lórí ọ̀rọ̀ ogún
Naam.
tí wọ́n pín tí wọ́n tẹ̀lé ṣẹ̀ríà.
Tí wọ́n.
Pín tí wọ́n tẹ̀lé ṣẹ̀ríà.
Naam.
Tí èèyàn bá wà níbẹ̀, téèyàn jẹ́ pé participant ni, òun náà yóò gba ogún yìí. Tó sì máa ń pè wọ́n tẹ̀lé ṣẹ̀ríà, ṣé ó yẹ kí èèyàn gbogbo yìí àbó ìgbòho yìí? Number one ìbéèrè. Number two, ó ní pé lẹ́yìn ìgbà tí wọ́n pín ogún, ìwọ náà jẹ́ participant tó yẹ kó jogún, but unfortunately ó ò sí nígbà tí wọ́n ṣe, tí wọ́n sọ final verdict wípé kò ní pín ogún ní ṣẹ̀ríà. Wọ́n dẹ̀ pín ní ìdí iye ìyàwó tí bàbá èèyàn ní. Ìwọ kéré, so àwọn representative máa ń láàrin ìdí tí wọ́n represent wọn. Wọ́n fún wọn kò sẹ́nìkan tó ní nǹkan kan tó ní pé ó kéré nígbà náà. Wọ́n ìgbà tó ti dàgbà ló sì gbọ́ pé ogún rẹ̀ ni, ó sì gbà. Lẹ́yìn ọ̀rẹ́ yìí lọ́wọ́ àti wọ́n gbọ́ pé
Kì í ṣe ṣẹ̀ríà ni wọ́n fi pín.
ṣẹ̀ríà ni wọ́n fi pín ogún yìí. Irú correction wo ni wọ́n fẹ́ ṣe? Ọjọ́ ìbéèrè méjèèjì.
Naam. Wallahu ta'ala alam. Ọ̀nà yẹn ni kí a fi ṣẹ̀ríà ká fi pín ogún, kódà gan lábẹ́ ètò orílẹ̀-èdè tá a wà, òfin ò gba mùsùlùmí tó kú ní mùsùlùmí kó lo ọ̀nà míì láti fi dispose property rẹ̀. Lápèjúwe ẹlòmíì, Gẹ̀ẹ́sì wọ̀ ọ́ la débi pé kó tó kú ó kọ will, ó bèèzì will rẹ̀ lórí Wills Act of England èyí tí ó applicable ní Nàìjíríà. Irú mùsùlùmí bẹ́ẹ̀, irú wíìlì bẹ́ẹ̀, a ò ní ṣe kíni, a ò ní execute rẹ̀, a ò ní kàkún. Ẹlẹ́ẹ̀kejì wọ́n ní wípé a lè pín ogún pẹ̀lú ètò ṣẹ̀ríà, ṣùgbọ́n látàrí ogún pínpín yẹn ká yọ̀ǹda àwọn nǹkan kan fúnra wa, òun ni wọ́n ń pè ní almusalaha. Ṣùgbọ́n a ó ṣàdáyanrí ẹ̀tọ́ oníkálukú. Lẹ́yìn sísàdáyanrí ẹ̀tọ́ oníkálukú yẹn, àwa lè yọ̀ǹda àwọn nǹkan kan fúnra wa.
Àbọ̀ ọ̀rọ̀ tẹ̀ fún yìí.
Lápèjúwe, ilé tó ní yàrá méje ilẹ̀ ni tó kú filẹ̀, ó sì fi ìyàwó sílẹ̀ àtàwọn ọmọ. Lápèjúwe, automatically ìyàwó gba ìdá kan nínú mélòó?
Nínú mẹ́jọ, bó o la fẹ́ fún ìyàwó yẹn ní yàrá kan, ìdá kan nínú mẹ́jọ nínú ilé náà, nínú méje, sáyọ àkétì ilé làwọn fọ́ ni. Eléyìí jẹ́ sí pé kíyìmá value ìntẹ́ni tó kú fílẹ̀ là máa pín. Tá bá pín value yẹn tán, á value ìntẹ́ni yẹn fílẹ̀, á sọ dowó, á sọ di 5,000. Á wà pín 5,000 yẹn sí mẹ́jọ, á wà ní ẹnì yìí ní ìdá kan nínú mẹ́jọ, ó fọmọkùnrin àtọmọbìnrin lẹ̀, méje tó kù yẹn á rò pọ̀ mọ́ra wọn, á pín sọ́nà mẹ́ta, obìnrin ó kó ìdá kan, ọkùnrin ó kó ìdá méjì. Tá bá ṣe bẹ́ẹ̀ tán, á wá ṣẹ̀ṣẹ̀ apply rẹ̀ by percentage lórí kíni, lórí property. Lọ́wọ́ jẹ́ sí pé adájọ́ àbí àáfàá kan kò lè dá ìyẹn ṣe láì involve expert. Èyí tí ó lè sọ pé ibi bíi tí ilé yìí bá jẹ́ 5 million, ibi síbí yóò jẹ́ 1.5 million, ibi yóò jẹ́ 500,000. Ẹ rí i pé àáfàá kan, bó tilẹ̀ wù kí máa rẹ̀ nípa ogún pínpín kó pọ̀ tó, kìí ṣe fíìlì rẹ̀ lélẹ́yìn sẹ́yìnsìn, àfi tó bá jẹ́ pé valuer ni, pé àáfàá ni, valuer sì ni. Tó bá jẹ́ valuer gan ni, ní tó fi dájú ni pé kó ṣe kí ni, kó lo recommendation valuer mi sẹ́yìnsìn, torí pé òun ni adájọ́ ń sìn, òun ló ń pín ogún ń sìn, sódà kò fi ní sí biasness. Ala kulli hal, lásìkò tá a wá pín, tá a wá apply percentage yẹn lórí property yẹn, a wá rí i pé ó di dandan ká kó àwọn èèyàn méjì pọ̀ àbí a kó èèyàn mẹ́ta pọ̀ nínú yàrá mẹ́ta, ṣùgbọ́n pín wọn kì í ṣe kan náà. Sẹ́yìnsìn kò sí láì fi nínú ká sọ pé káwa méjì ká sọ pé ó dáa, ìwọ ìyàwó tó ní ìdá kan nínú mẹ́jọ, tòun ti pé ìdá kan rẹ nínú mẹ́jọ kò tó yàrá kan, ayọ̀ǹda 7.5% tá a nínú yàrá yẹn, ayọ̀ǹda rẹ̀ fún ọ, àwọn ò fọwọ́ mú yàrá méjì. Musalahanu, kò sí láì fi nínú kírú bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sọyẹ́nsìn. Tọ́yì, ẹni tí wọ́n pín ogún tí wọ́n gba ọ̀nà ṣẹ̀ríà pín, tó bá jẹ́ sí pé ẹni tó ó ní ìkápá àti jẹ wọ́n ń pa, kó wọ́n lo ṣẹ̀ríà kó wọ́n fi pín ní, ó dọ̀ ọ̀nà yẹn lórí rẹ̀ kó ṣe kí ni, kó ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí kò bá sí nípò àti ṣe bẹ́ẹ̀, èyí tí wọ́n pín fún yẹn kó ṣe kí ni, kó gbà á ní gbígbà pé kò rọ́gbọ́n ṣe kí ni, kò rọ́gbọ́n dá sí, torí pé irú ìṣesí yẹn ó ṣeé ṣe kó gba ihun tó ju ihun tó lẹ́tọ̀ọ́ sí lọ. Èyí tó sì wọ́pọ̀ jù ni pé yóò gba ihun tó kéré sí ihun tó kéré sẹ́tọ̀ rẹ̀, torí pé tàbá ti fi ṣẹ̀ríà pín, yóò di pé ilé kan la fún ọ, ilé kan la fún àǹtí rẹ̀ náà. Sẹ́yìnsì àǹtí yìí sì ní ó lọ́kọ, àǹtí yìí sì ní yàtọ̀ sí pé ó lọ́kọ, ó bí àwọn ọmọ ọkùnrin, àǹtí yìí sì ní yàtọ̀ sí pé ó bí àwọn ọmọ ọkùnrin, tílẹ̀ bá fún pínpín máa, ìwọ yìí náà ni ó tún ṣe kí ni, tàpò rẹ̀ náà ni ó tún gbà. Hikima tí ń bẹ nínú pé a fún ọkùnrin ní ìlọ́po méjì kí ni tóbìnrin nìyẹn. Tóyè, tí ó bá wá rí bẹ́ẹ̀ fẹ́ni tó gbọ́njú tí kò rọ́gbọ́n dá sí, àjẹsí pé mímbàbí awúlá kó rí bẹ́ẹ̀ fẹ́ni tí wọ́n ṣe bẹ́ẹ̀ nígbà tó kéré, tó yẹ pé ó dàgbà wá bá a ni. Ó lè jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn tí wọ́n táwọn gbọ́n lásìkò tí wọ́n ti pé ogún, tí wọ́n fi pé ogún yẹn, wọ́n ti ṣe kí ni, ẹlòmíì ti ta tiẹ̀, ẹlòmíì ti ta dájì, ẹlòmíì ti wó, ẹlòmíì ti tún kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fìtínà tí ó tàtàrí mímá sọ pé ẹ fi ṣẹ̀ríà pín wá, ó lè fẹ́ lágbára ju àǹfààní tó ṣe kí ni, àǹfààní tó wà ń bẹ̀rẹ̀. Irú ìṣesí yìí Èyàn ó gbà, èyàn ó faramọ́ ní faramọ́ ẹni tí kò yọnu sí nǹkan tó ṣe kíni, nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́run sì ní ṣe kíni, Ọlọ́run ní bíyàn léèrè nípa rẹ̀. Àwọn tọ́lọ́run bí léèrè, àwọn náà làwọn tí wọ́n ṣe kíni, àwọn tí wọ́n fi àlàádà tí wọ́n fi ṣe èyí tó yẹ ká fi òfin Ọlọ́run ká fi ṣe. Wallahu ta'ala alam. Naam. Aleykum salaam. Naam. Àbí ìrọ̀ yà kọ́.
Ẹni tí ó bá yí pé méjì ogún bàbá rẹ̀ àgbà yẹn tó bá yí pé wọ́n pọ̀,
Wọn ò pín.
ó kì í ṣe nǹkan tó pọ̀ náà, but ó ṣẹ̀rí àfaramọ́ tó ká pín. Irú ẹni yẹn dẹ̀ kú nígbà tí ó dẹ̀ kú tẹ́ pé àwọn ọmọ jẹ́ mùsùlùmí, but later on many of àwọn ọmọ yẹn ó di pé wọ́n kì í ṣe Islam mọ́, wọ́n kì í ṣe mùsùlùmí mọ́. So nígbà tí ẹ̀gbọ́n tó jẹ́ bí ọmọ ọmọ tó wá rí pé ogún bàbá àgbà wọn pín, olúkálùkù ẹ tó nílò ẹ tó dẹ̀ mọ̀ tó wò tó wò ní àǹfààní sí ó wá bẹ̀rẹ̀ sí pàṣẹ.
Ó pàtì.
Kí ló yẹ kẹ́yìn ṣe tó láti ọ̀kan tó lè ṣe lórí nǹkan bẹ́ẹ̀?
Lásìkò tá à ń wí dẹ̀ ni àwọn apá kan náà àwọn ọmọ náà ti di kèfèrí.
Bẹ́ẹ̀ tó dẹ̀ jẹ́ pé ńgbà yẹn mùsùlùmí ni wọ́n, but later on.
Ntí a wò òun ni status wọn lásìkò tá a fẹ́ pín ogún, kì í ṣe status wọn nígbà tí ẹni tí ó ní dúkìá kú. So yẹn sìn, so ogún pínpín yẹn ń sìn, èèyàn ó pàkíyèsí wọn pé káwọn tí wọ́n jẹ́ mùsùlùmí kí wọ́n ṣe kíni, kí wọ́n pín ogún. Ṣùgbọ́n kò síyèméjì nínú wípé irú ogún pínpín bẹ́ẹ̀ wàhálà máa wà tí àwọn ọmọ kan bá jẹ́ mùsùlùmí táwọn ọmọ kan tí wọ́n kì í ṣe kíni, tí wọ́n kì í ṣe mùsùlùmí. Nígbà míì tó bá jẹ́ sí pé lọ́pọ̀ àyè ní north, ẹ rí ọmọ tí ì ṣe mùsùlùmí. Mo rí ọmọ tí kì í ṣe mùsùlùmí tó jẹ́ sí pé fúnra rẹ̀ ń ṣàlàyé fún kóòtù pé òun yìí ṣe mùsùlùmí, òun ò nínú ogún. Kò fa kò sí fanfa, ó mọ̀ pé mùsùlùmí lọ́dọ̀ àwọn tó bá kú, ẹ ṣe pé tóun náà bá kú, àwọn mùsùlùmí òun ò ní ṣe kíni, òun ò ní jẹ́ nínú ogún. But lọ́pọ̀ gbà wọn kì í wo agbọn pé táwọn náà bá kú àwọn ẹni yìí ò lẹ́tọ̀ọ́ sí ogún àwọn. Agbọn bí tí wọ́n máa ń wò náà ni pé èyí ṣe táwọn òfin ní ṣe kíni, táàfin ní lẹ́tọ̀ọ́ ṣe bá jọ ní bàbá ni. Ṣùgbọ́n ntí òfin Ọlọ́run ni wípé mùsùlùmí kèfèrí kò lè jogún ta ni mùsùlùmí. Ṣùgbọ́n tó bá jẹ́ sí pé fìtínà tí ó ní agbára ó lè tàtàrí pípín irú ogún náà ṣẹlẹ̀ sọyẹ́nsìn ní tó fi dájú níbi ká ṣe kíni, ká fi irú ogún bẹ́ẹ̀ lẹ̀, pàápàá jùlọ tó jẹ́ sí pé ogún náà ti pẹ́, àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sógún náà ìyípadà tó burú yìí ó ti dé wá bá wọn. Sọyẹ́nsìn ìyípadà tó burú yìí ó ti dé wá bá wọn. Ntí ó ràn yàn lórí irú àwọn ẹbí bẹ́ẹ̀, òun náà ní ṣíṣe akitiyan láti rí i pé àwọn tí wọ́n fẹ́ sìn ilẹ̀ yìí bóò ni wọ́n ṣe ṣe kíni, bóò ni wọ́n ṣe padà sínú ẹ̀sìn. Wallahu ta'ala alam. Naam. Wa aleykum salaam tula. Ìbéèrè parí inshallah nítorí àsìkò.
Ìbéèrè mi ló dá lórí bí àwọn èèyàn máa ń bímọ nílẹ̀ Yorùbá.
Bí.
Bí àwọn èèyàn máa ń bímọ nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bíi pé bàbá ní ọ̀rọ̀ ọ̀gọ̀rọ̀ náà àwọn tó bí ọmọ ìsìnà ni.
Naam.
Wọ́n síta ó ṣe gbogbo ẹ̀ nígbà tó ṣaláìsí, wọ́n máa pín ogún yẹn. Bàbá wọn lè jẹ́ pé ọmọ ìsìnà ò ní ẹ̀tọ́ sí ogún. Bọ́ almost gbogbo ọmọ tó bí àgbà gbogbo ọmọ tó bí ọmọ ìsìnà tó wá ti lóyún, wọ́n ti bí pé automatically ó di ìyàwó ẹ̀ náà nìyẹn, àti ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ ìgbésí ayé ó ti bẹ̀rẹ̀ sí. Gbogbo ọmọ tó bí ó jẹ́ ọmọ ìsìnà. Ọlọ́dẹ kẹ́ ní kẹ́ pé ó ní ọ̀là lọ irú ogún èèyàn báyìí bá tó máa
Gbogbo ọmọ tó bí ọmọ zina ni wọn.
nígbà tí ó ṣe kò sí wọ́n fẹ́ wọn tó bá ti fún wọn lóyún wọn tó bá ti ìyàwó rẹ̀ di ìyàwó automatically.
Kò sí nìka, kò fẹ́yàwó yẹn. Tó bá rí bẹ́ẹ̀, ìdájọ́ ṣẹ̀ríà ò ní gorí orí èyí tó filẹ̀. Àwọn ọmọ yẹn wọ́n pín ogún yẹn mara wọn lọ́wọ́ bí ìgbà tí yẹn bá rí nǹkan yẹn nínú igbó. Ṣùgbọ́n Ṣùgbọ́n àní sọ pé thumunu tọ́lọ́hún wí ti zawja ni, ẹnì yìí kì í ṣe zawja. Àní sọ pé rúbọ̀ tọ́lọ́hún wí ti zawju ni, ẹnì yìí kì í ṣe zawj. Lidhakari mithlu hadhil unthayayni tọ́lọ́hún wí fáwọn ọmọ halali ni, àwọn ọmọ wọ̀nyí wọn kì í ṣe ọmọ halal. Eléyìí nìkan tí ọ̀kan nínú àwọn àfa Dr. Sharafuddin Raji hafidhahullahu ta'ala fatwa tí wọ́n ṣe nípa irú ìṣesí yìí pé nígbà tí bàbá kan kú, àwọn ọmọ rẹ̀ wá, màmá wọn ó wá sọ fún wọn pé tọ̀, èmi àti bàbá yín o, ìyìgì wa kò dájú pé iyì ń bẹ láàrin wa, ṣùgbọ́n ìyá náà wí àyàfi lẹ́yìn ìgbà tí bàbá náà kú tán, kò dájú pé iyìgì ń bẹ láàrin wa, torí akàn mo kàn rántí pé a lọ lérí, akàn kí àwọn òbí mi, a sì padà láti gbà yín bí sẹ́mi ọ̀hún ṣe ń lọ náà nù, wọ́n kàn sá mọ̀ pé àwọn pa wà náà ni. So nígbà tí ìbéèrè náà wáyé, ìbéèrè náà ju agbára mi lọ. Nígbà tí mo bi àfa wa Dr. Sharafuddin Raji, àfa ṣẹ̀ríà ni, wọ́n ní ìyí tí ó ṣẹlẹ̀ ni pé a ò ní sọ ìdájọ́ Ọlọ́run lórí ogún náà, wípé a sọ pé rúbù thumun ẹ̀ẹ́dẹ́kẹ̀rì mithla dhul unthayayn rárá, wípé wọ́n máa ṣe àǹfààní pẹ̀lú dúkìá náà bí nǹkan téèyàn rí he. Ní tí ó ṣẹlẹ̀ nílùú ṣe sí yẹn ni. Wallahu ta'ala a'lam. Ṣé bí lè ké wà? Ṣé lè ké wà? Kò sí lè ké lónìí. Tọ́yì, ẹ jẹ́ ká gbọ́ béèrè bí méjì sí.
Ìbéèrè mi lórí tẹ́ńpù ìdájọ́ tẹ́ńpù ní ìdájọ́ tó yẹ kí wọ́n bá wọn yàrá bí.
Tí
Ìdájọ́ tí wọ́n bá béèrè ìbéèrè pé aláàbò irú tí ìgbà tí ẹ̀ bá ní ẹ bá fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ṣe mùsùlùmí, bí àwọn Boko Haram tó máa ń pààyàn tó máa ń kánú ẹ̀, ìgbà tí ẹ̀ bá wà sọ àwọn ilé ìṣe mùsùlùmí káfíìkì ni wọ́n.
naam naam.
So kí ṣe statement àtọ̀ ṣé kìí ṣe káwa náà, nítorí pé kìí ṣe nǹkan tí ṣe rí aláàlẹ̀ ni wọ́n ṣe nǹkan tí wọ́n ní wọ́n kúrò ní. Tó wá sọ ayé kìí ṣe mùsùlùmí, àwọn eléyìí ò ṣe mùsùlùmí, tí báwo ṣe ní abẹ́ tó kù tó lẹ́yìn bá tàbí wá dàbí tàbí bá àwọn tí wọ́n ṣe àjẹ́ńdà wọn yàtọ̀ sí nǹkan tí Islam ta fún yìí ṣe mùsùlùmí. Ṣé ẹnu wa gbà láti kọ̀ǹkú lọ ká fún wọn? Because àwọn tá a bá wà nù wọn náà, àwọn náà kí wọn tó máa ń kírun, wọn máa ń gbàgbọ́ sí gbogbo nǹkan ìbádà táwọn náà máa ń ṣe. Àmọ́ mùsùlùmí náà láti wọn pé mùsùlùmí náà lọ́kọ́ wọn, mùsùlùmí náà máa ń pa ọ fẹ́ kí Yorùbá pọ̀ nílùú rẹ̀, wọ́n á tún pa Yorùbá. Ṣé Yorùbá ń pọ̀ sí tàbí wọ́n ń dínkù sí? Àlàyé táwọn.
Èyí tí ó fi fìyàn lọ́kàn balẹ̀ jùlọ ni wípé torí pé ìdájọ́ kèfèrí yẹn lè má dọ́gba pẹ̀lú gbogbo wọn, ó lè dọ́gba pẹ̀lú àwọn kan nínú wọn, ó lè má dọ́gba pẹ̀lú gbogbo wọn. Ilé bàtí ewu fi ń bẹ nínú kéèyàn generalize pé kèfèrí ni wọn sẹ́yìnsìn. So ètí ó fi ń fọkàn balẹ̀ jùlọ ni pé èyí tí wọ́n ń ṣe ẹlọ́fà àwọn olùmọ̀ wọn a máa ṣọ́ra púpọ̀, torí pé Ọlọ́run ọba kàyéfì ni, a sì máa yí ọkàn padà. Àwọn olùmọ̀ a máa ṣọ́ra púpọ̀ nípa pípé àwọn èèyàn kan pé àwọn eléyìí kèfèrí ni wọn. Kí wọ́n tó wí bẹ́ẹ̀, nǹkan àwọn ti fojú hàn tayọ àlà ni wọ́n ń pè ní al-kufrul buwah, èyí pé kèfèrí tó fojú hàn tó yẹ pé ẹ̀rọ̀gbọ́n kankan dá sí. Ṣùgbọ́n iṣẹ́ wọn ó lè jẹ́ṣẹ́ kèfèrí. Sẹ́yìnsìn èyí tó kàn fi balẹ̀ sí jùlọ ni pé ká sọ pé èyí tí wọ́n ń ṣe yun kìí ṣe Islam ni. Sẹ́yìnsìn èyí lè máa ṣe ní tí èyí ṣe Islam kó sì má ti jáde nínú Islam.
Àyàfi lẹ́yìn ìgbà tá a bá ṣe tí wọ́n ń pè ní iqamatul hujja lé lórí. Sẹ́yìnsìn so yìí tí ọkàn fi balẹ̀ jùlọ ni pé ká má máa ṣe ìtìláàkù ké pé kèfèrí ni wọ́n, ṣùgbọ́n a lè máa lo gbólóhùn pé yìí tí wọ́n ń ṣe kìí ṣe Ìsìláàmù ni. Tó bá jẹ́ pé Ìsìláàmù bá ní tí wọ́n ń ṣe, ṣebí mùsùlùmí làwa náà, àwa náà bá máa ṣe irú rẹ̀. Kèfèrí mélòó ni tí bá ṣe pé wọn àwọn èèyàn wọn ò lo làákàyè? Tó bá jẹ́ sí pé àkídà Boko Haram ìlà àkídà gbogbo mùsùlùmí ni, kèfèrí mélòó ni ó kù ní Nàìjíríà? Kèfèrí mélòó ni ó bá kù ní Nàìjíríà? Jẹ́ pé gbogbo mùsùlùmí ni ó gbé bọ́ǹbù tí ó gbé gbogbo bí tí kèfèrí bá wọn fẹ́ pa, àwọn mélòó ni wọn bá ṣẹ́kù? Ṣùgbọ́n nítorí pé kì í ṣàkídà wa ni. So yẹn sìn, so ìyẹn ló wà sífà ju ká sọ pé kèfèrí ni wọn itlaqan. Wallahu a'lam. Naam. Wa aleykum salaam tula. Sẹ́yìn lẹ́tọ́ fẹ́ ṣe béèrè. Naam. Naam. Ok, kì í ṣe question yẹn nìkan lọ́nà. Ẹ jẹ́ ká gbọ́ ìbéèrè mi láti bẹ̀rẹ̀.
Nípa ọ̀rọ̀ ogún yẹn náà ni,
Naam.
bàbá tó ní dúkìá tó ti jáde láyé tó sì láwọn ọmọ tó pọ̀.
Naam. Naam.
Bọ̀ ìgbà tí wọ́n pín ogún yẹn, wọ́n pín díẹ̀ lára ẹ̀. Ẹni tó wá jẹ́ àkọ́bí bàbá yẹn, Ọlọ́run ti kẹ̀. Tó wá ní sọ pé èyí tí wọn ò tí ì pín gẹ́gẹ́ bí ilé tí wọ́n ti fi rẹ́ǹtì tẹ́lẹ̀ táwọn yẹn ń gbé bẹ̀ tí wọ́n ń gbowó, pé àwọn ò ní pín eléyìí. Àwọn tó jẹ́ kékeré inú wọn, wọ́n mọ̀ fi tọ́ títí tí wọ́n fi parí fún wọn. So and up to that, in short, for now, gbogbo wọn ti graduate. Owó yẹn wọ́n tí wọ́n kàn ṣe ni pé tó bá ti gbà every year, ọwọ́ náà wọn lọ sí àjì inú ẹ̀. Tó bá di inú léyà, á pín yòókù fún wọn. Ǹjẹ́ lóun bẹ́ẹ̀ ló ṣẹ̀ríà Islam?
Kò tọ́. Tó bá fún wọn lówó wọn ni wọn bá lọ hajj fúnra wọn látàpọ̀ ara wọn. Bí ìgbà tí bá ń jẹ́ pé òun ní bá ń ṣe dáadáa fún wọn nù àbíbò dúkìá wọn ni náà sẹ́yìnsìn. So nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ni pé àwọn yẹn, àwọn kéékèèké yẹn, nígbà tí wọ́n pé ogún wọn fáwọn lógún ni
Ó fún wọn.
wọ́n fún wa ogún wọn yẹn, ń ló yẹ kí wọ́n máa bá wọn ṣàmójútó, ni wọ́n máa fi tọ́ wọn sẹ́yìnsìn. Tí ẹ̀gbọ́n tọ́lọ́hún bùkún tí ò bá ṣe tán láti fi dúkìá rẹ̀ tọ́ wọn, dúkìá wọn tí wọ́n pín fún wọn yẹn ni wọ́n máa bá wọn ṣe kí ni, wọ́n bá wọn invest yẹ, wọ́n bá wọn mójútó, tí dúkìá náà òfin ní ṣe kí ni, tí òfin ní parun. Nínú ẹ̀ ni wọ́n ti máa san owó iléèwé wọn àti gbogbo tó bá fi ara pẹ́. Irú ilé yẹn tí wọ́n tí ó ní bí wọ́n ṣe lè pín sẹ́yìn sí fọ́múlà kan náà ni, fọ́múlà ẹ̀yọ̀ kan náà ni, èyí téèyàn bá ní bí ní ó ní bẹ́ẹ̀ ní ó ní bẹ́ẹ̀ ní ó ní bẹ́ẹ̀, fọ́múlà kan náà ni. Tó bá jẹ́ sí pé àwọn oníháyà ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, fọ́múlà ẹ̀yọ̀ kan yìí náà ni pé ìwọ pàṣẹ́ntéèjì rẹ báyìí, ìwọ pàṣẹ́ntéèjì rẹ lọ́dọọdún tí a bá ti gba rent, kì í ṣe pé nìkan ó máa kó jọ sẹ́yìn a máa fún ní kálukú ní tó lẹ́tọ̀ọ́ sí nínú gẹ́gẹ́ bí ogún. Lọ́jọ́ tá a bá ti sọ pé a fẹ́ tà, tá a bá tà, pàṣẹ́ntéèjì yẹn náà ni tó kálukú lẹ́tọ̀ọ́ sí yẹn náà ni ó ṣe kí ni, ìní ò lọ sọ́dọ̀ rẹ̀. So èyí tó fi torí pé ó ń padà wá máa ń di fìtínà lọ́jọ́ wájú, yóò padà wá di fìtínà lọ́jọ́ wájú. Táwọn yìí bá padà wá gbọ́n tán, tí ṣètánù bá padà wá wà nìyẹn, yóò di pé àwọn ọmọ ẹ̀gbọ́n yẹn àtàwọn tí wọ́n jábúrò rẹ̀ tó ń pè ní kékèké lánàá hùn, kì í ṣe kékèké ni wọ́n mọ̀ wà lọ títí láéláé. Yóò di pé ṣebí dúkìá wa ni bàbá yín fi gbéra sẹ́yìnsìn, owó tó fi rán lọ hajj hàn, ta ló mọ̀ bóyá tó bá jẹ́ sí pé o bá fún lẹ́tọ̀ọ́ rẹ̀ nínú ogún ni, bóyá yóò rán ara rẹ̀ lọ hajj, yóò sì tún rán èèyàn méjì sí i. Torí pé kò sí sátẹ́ǹtì nípa èló ló àkíríù sí, èló lẹ̀tọ́ rẹ̀, kò mọ èló lẹ̀tọ́ òun. So kó jẹ́ kí hajj di 5 million lónìí, tó bá san 5 million pé lọ hajj, yóò mọ owó náà ni pé tá a mọ̀ bóyá owó mi gan ti tó 15 million ní tó fi lè mú kó 5 million kalẹ̀, tá a mọ̀ bóyá 15 million mú ní lọ́wọ́ rẹ̀. Ọmọ èèyàn ni wá, wa tuhibbuna al-mala hubban jamma, nítorí kó má bàa wá di fìtínà lọ́jọ́ iwájú tí kò ní jẹ́ kí Ìdílé yẹn gan kó gún régé má. Ẹ fún ní kálukú lẹ́tọ̀ọ́ rẹ̀. Ẹ̀tọ́ àwọn tí wọ́n kéré yẹn, ẹ gbé sọ́wọ́ àwọn tí ẹ fọkàn tán, tí wọ́n lámàánà. Kì í ṣe dandan kó jẹ́ sí pé mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, mo lè wọ ẹnìkan ládùúgbò tí mo fọkàn tán pé mo rí i pé òwò nǹkan báyìí lẹ́ ń ṣe. Ẹ dákun, dúkìá àbúrò mi kékeré, ọmọ ọdún 3 ni, ó ní 5 million nínú ogún bàbá wa. Rẹ́ǹtì yóò sì máa gba rẹ́ǹtì lọ́dọọdún 2.5 million nínú léyìn. Tá a bá gba rẹ́ǹtì léyìn tiẹ̀ nínú rẹ̀, 2.5 million ní lọ́dọọdún. Ẹ dákun, ẹ bá mi invest rẹ̀. Á dẹ̀ agree lórí bó ni ó ṣe invest owó yẹn. A fẹ́ sanwó school rẹ̀, owó náà ò ní diminish, yóò máa ṣe kíni, owó náà máa gbòòrò sí títí tí ó fi gbọ́n pétọ̀ dúkìá rẹ̀ o, 5 million bẹ lọ́wọ́ ẹni yìí, 2.5 million lọ́dọọdún ń bẹ nínú léyìí tí wọ́n bá san rent. Yóò sì á sì ṣe kíni, tí ì bá ṣe pé ó bá jẹ́ sàfihì, ìyẹn ni pé òmùgọ̀ tó yẹ pé tẹ́ bá kó 5 million fún lónìí, ọ̀la ẹ rí pẹ̀lú ọkọ̀ six point ọkọ̀ 5 million ní gbogbo 5 million ní ó fi ṣe kíni, ní ó fi rẹ ọkọ̀ ẹ̀ ọ̀kan. Òmùgọ̀ tẹ́ ẹ gbọ́dọ̀ gbé dúkìá lé lọ́wọ́ lélẹ́yìn. Ọlọ́run ní wala tu'tu sufaha amwalakum allati ja'ala Allahu lakum. Ẹ má fún àwọn òmùgọ̀ nínú yín ní dúkìá yín, torí pé maslaha tó bá lọ wéṣì owó yín, gbogbo àlùmọ̀ lára òní. Téèyàn kan nínú yín, mùsùlùmí kan tó bá wéṣì dúkìá, gbogbo àlùmọ̀ lára ó ṣe kíni, ńlára òní, torí pé ọmọ àyà yín ni, nínú yín ló wà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ tó gbọ́n, tó yeye sí, tó ti bàlágà ni, á ṣe kíni, á fún ní dúkìá rẹ̀, á kó dúkìá rẹ̀ fún, kó take charge lórí dúkìá rẹ̀. Wallahu ta'ala alam. Aw dúró báyìí bi idhnillahi tabaraka wa ta'ala. Gbogbo ohun tí a sọ tí ó ṣe déédéé èròǹgbà Ọlọ́run àti sunnah Muhammad sallallahu alayhi wa sallam, kọ́nà bá kí ó san wálé san wíwí àti gbígbọ́. Ètò kù díẹ̀ káàtó, kọ́nà bá pé ó ṣe àmójúkúrò fún gbogbo wa. Hadha, subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.